A ò rí mọ́lẹ̀ mọ́. Kábíyèsí Olódùmarè. Arábìnrin, lóòótọ́ lórí rẹ̀ burú, kòròfo gbáà ní tó gbé wáyé. Bẹ́ẹ̀ ni, kì í sì ṣẹjọ́ rẹ o, ìdílé ìyá rẹ ló fà á torí rẹ fi burú báyìí. Bọ́ ọ bá lákìísí ọ rí pórí ìyá rẹ náà burú.
Bàbá, ẹ jọ̀ọ́ sà, torí Ọlọ́run, ibi tẹ́ bọ́rọ̀ dé yẹn, ẹ ní pé ìdílé ìyá mi ló fà á.
Ìdílé ìyá rẹ, ibẹ̀ lórí wọn ti bẹ̀rẹ̀ sí burú wá kó tó ràn ìwọ, tó túmọ̀ sí pé ègún ìdílé ní yọ ọ́ lẹ́nu. Ẹnìkan lọ bẹ́ fún wọn.
Ègún ìdílé.
Ègún ìdílé ni. Ẹsẹ̀ ìyá rẹ̀ rí nǹkan jẹ ni. Àtẹ́wọ́ lára lòun náà, ìgúnpá níye kan. Ní tó ń ṣèwọ náà nù.
Ó bàbá, tó bá jẹ́ pé ègún ìdílé ni bẹ́ẹ̀ ṣe sọ, màmí lẹ́gbọ̀n. Ẹ̀gbọ́n wọn ègún ìdílé yẹn ò bóun jà, wọ́n lówó. Ọmọ títí wọn náà ṣe fẹ́ gbọ́mọ wọn náà tún wá lówó. Àwọn lówó gan ni o bàbá, ọwọ́ wọn gan la ti ń tọrọ, àwọn ló ń ṣe fún wa. Bó ṣe wá jẹ́ pé ègún ìdílé yẹn kò affect àwọn tó fi já wa nìkan ló dojúkọ. Ṣáwọn ló ń ṣe wá ni.
Ọmọdé ní í ṣe ọ́. Ó fẹ́ kí n yànnàná gbogbo ohun tí mo rí nínú ìgbésí ayé rẹ fún ọ ni. N ó sì yànnàná rẹ fún ọ. Sọ̀rí ẹ̀gbọ́n ìyá rẹ tó ń wò ó. Ilé súnmọ́lé ló fi jájò ràn. Bẹ́ẹ̀ ni, ọkọ tí ẹ̀gbọ́n ìyá rẹ fẹ́ wọn, ìyún lógo. Ògo tó sì máa ń tàn ká lógo rẹ̀. Bó tiẹ̀ ń lọ pa òṣì tó yẹ kó ran ẹ̀gbọ́n ìyá rẹ̀ ń lọ pa mọ́lẹ̀. Ara tiẹ̀ ní ẹ̀gbọ́n ìyá rẹ̀ ló ti ran ajé tó fi wá ran ọmọ tiẹ̀.
Màmí náà lọ́kọ. Bàbá mi òun ló bí mi fún. Wọn kò ti ṣaláìsí ni, ṣóun ló wà fà á.
Ọkọ kọkọ ní ìyá rẹ̀ fẹ́ korofo ni. Orí tiẹ̀ náà ti burú wá látọ̀run wá. Gbogbo ẹ̀ wá di dán tògẹ̀dà nínú ilé tiyín.
Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ bá máa gbà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ bàbá, torí ẹ̀ náà mo ṣe tọ̀ yín wá, wọ́n lè mọṣẹ́ gan pé gbóná gan, ẹ jọ̀ọ́ sà torí Ọlọ́run.
Jókòó. Èdùmàrè má jẹ́ àgbóná òdì. Wò ó, sọ́ọ̀fẹ́ kí n tàn ọ́. Tó o bá ti fẹ́ kí n tàn ọ́, n ó sòótọ́ ọ̀rọ̀ fún ọ. Wò ó, tí wọ́n bá kó ẹgbàágbèje oníṣègùn jọ àti babaláwo tí wọ́n fi ẹgbẹ̀rún ọdún tí wọ́n wẹ orí rẹ̀, irọ́ ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Kódà kẹ́ẹ̀rẹ́ mọ́ ń ṣògùn lájùlé ọ̀run, ajagunmalè ọ̀run kó jábọ́ sílẹ̀ lẹ̀. Sí ọ, ọ lè rí ṣe. Bẹ́ẹ̀ ni, ẹbí ń bá ní kó rè mọ́ wá ní ìsìn wọn náwó rẹ̀ jẹ ni. Kò wá sàn kí n sòótọ́ ọ̀rọ̀ fún ọ, kó o má wulẹ̀ lọ ibì kankan mọ́, kó o kàn máa tan ara jẹ bọ́ sí ń tan ara jẹun.
Ọmọ ẹjọ́ ẹ ṣàánú mi, ẹ wo bí mo ṣe wà yìí.
Mo rí ọ.
Mo ti pé 40 years báyìí. Ọmọ ogójì ọdún.
Ogójì?
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́. Wọ́n lè mọ ṣẹ́gun gbogbo ọ̀nà ní kẹgbà. Mo rédí àti ṣe anything, ẹ jọ̀ọ́ bàbá.
Wo, ẹni tí mo sọ ohun bí ó ṣe rí nù. Àwa lè sọ ọ́. Bóyá tó o bá kún fàdúà tó ń lọ sọ òru déédéé, bó sì ṣe mọ́sálásí lọ gbà lónìí, kó tẹra mọ́. Mo tiẹ̀ lérò torí bọ́lọ́hún ó bá ràn lọ́wọ́ àwa tí ọ̀ràn náà rí. Kò sáà ní sọ̀kalẹ̀. Àwọn òró wọn ò lè ṣe nǹkan kan mọ́. Àdúrà tí mo lè ní kó o máa gbà ní wípé bóyá kó o má lẹ́mìí gúngún. Bẹ́ẹ̀mi rẹ bá gún ọ, yóò jẹ́ ọ jìyà, ìyà lọ́ fi lò. Kọ̀ wá sàn kọ́ wúrè sí mi.
Bàbá ẹ jọ̀ọ́ ẹ bá ń gbogbo mi padà.
Lọ́wọ́ tanu. Ń bọ̀ lọ náwó sí.
Àwọn orúnmọlẹ̀.
Ẹsẹ̀ tán pẹ̀lú àwọn irúnmọlẹ̀ ni. Sáwọn irúnmọlẹ̀ ni wọ́n bẹ́ ègún ìdílé fún yín ni.
Àlọ́ lè rí nǹkan kan sí ọ̀nà wọ́ sí rúmọlẹ̀, jẹ́ kí wọ́n sàn kó lọ́wọ́ ọ̀tún.